Ga o. Èhé. Gbogbo ìlú ló gbẹ háúnháún ẹ̀.
Kọ́lọ́ máa wá ṣàánú wa báyìí o. Tá bá bọ́ sí rédíò, tá bá gbọ́ TV, wọ́n jíyàn gbé náà là ń gbọ́. Instagram la tún wọ́, wọ́n tún ti jéyàn gbé báyìí. Ọlọ́run máa ṣàánú wa báyìí o.
Wọ́n tún ti jíyàn gbé.
Wọ́n ti jéyàn gbé.
Lépa tọ̀hún lọ́ọ́ jí gbé.
Will you keep quiet?
Gbé àbí ká máa wá ṣọ́ra ibo la fẹ́ rìn sí ìlú yìí báyìí.
Àrè.
Ó lágbára o.
Àrè. Ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ìlú yìí ti kúrò ní kéèyàn kan dẹ̀ fara ẹ̀ lẹ̀ yẹpẹrẹ o. Èèyàn máa dira gan ni o. Ah, èmi kúrò nóṣì o.
You think say you dey wise?
Ẹ má fira yín lẹ̀ o.
You are a mumu man.
Kéèyàn dira ẹ̀ mú, kó dira ẹ̀ lóṣooṣù, kó dira ẹ̀ lóṣùmàrè. Èmi lọ́mọ kankan máa kán dédé kó máa sọ́gàn mi. Ẹgbẹ́ bàbá ẹni ìṣó á jí mi gbé.
Ẹ kí ni wọ́n fẹ́ ṣe bá mi?
Wà á dira ni ọmọ ọ̀bọ ọmọ náà dá, èmi ló máa jí gbé. Máa pọ́n awo sí létí, etí rẹ̀ àdídànù. Bẹ́ẹ̀ mi ṣe wà yé mi, mo kú ònú yẹpẹrẹ pẹ́ ni èèyàn yẹpẹrẹ. Pọ́n kọ́kọ́ dì mí mú àlànà èmi. Bí mo ṣe wà yìí, n kì í fẹ́ sọ wà. Àwo 16 òun rè mo ṣe.
Apostle will hear of this.
16 bẹ́ẹ̀ báre mo sọ 16. Èmi mo ṣàbọ̀ríjì, mo ṣọpa, mo ṣàwo tẹ̀tẹ̀rẹ̀ gùn.
Ṣáwo nìyẹn náà bàbá?
Adé ọmọ ẹ̀yọ́ òkọ́mọdé.
Ẹ ǹlẹ́ o.
Adé yàrá sọ.
Ọ̀rọ̀ dá ìsọ yìí, èmi náà nífẹ̀ẹ́ sí.
Ah, ẹ.
Dírẹ́fà kò sí rí.
Ẹ̀yin náà ń dá sí.
Ìṣe ọmọ ní òsírí.
Ẹ èsì bẹ́ẹ̀ yan dẹ́ lè sàsí òun rẹ̀ ti wí ẹ̀ àrè èsì mọ́.
Ọ̀dà náà ọ̀sẹ̀ mi bírípé bírípé bírípé.
Bó ṣe ń ṣe dédé ìlú nìyẹn bírípé. Tábà gbọ́ròyìn inú ẹ̀ ìṣojú èèyàn máa yí bírípí. Àrè ṣé ìròyìn yẹn gbọ́dọ̀ ṣe.
Ọ̀dà náà ẹ̀gá ṣúṣú.
Ọ̀rọ̀ ìlú ga, ọ̀rọ̀ ìlú ti ga. Ẹ̀, ó ga.
Èwo ló fẹ́ ga mẹ́?
Ó ga.
Àbá gbádùn ọ̀rọ̀ Nàìjíríà lè mẹ́ ń dá sí kí lọ́kàn mi pẹ̀lú èèyàn. Ọ̀dà jọ lọ́nbẹ̀.
Èmi kò lè bá yín lọ o.
Ó sì wá ṣé bá láwo ni ọ.
Ẹ.
Ṣé ìwọ mẹ́ tó jókòó tó ọ gbé? Mo sì ní ọ̀dà jọ lọ́nbẹ̀.
Ẹ ṣáwo bí ni, ṣáwo bí ni mo pé mo ṣe. Ṣáwo bí, ṣé bí ni mo ti ṣáwo? Ó lè àwọn lè jàgbó àgbè ti bí, àgbè ti bí èmi ti ṣáwo yàtọ̀. 16 ni èmi ẹkùn.
Ṣé kì í sọ ohun kan náà ni gbogbo àwọn ń lò?
Ẹ, ṣé irú ohun tẹ́ ń lò ìlàwọ̀ tiwa ń lò?
You think say you dey wise?
Àwo wọn yàtọ̀ sí àwo tẹ́ ń ṣe.
Má dáhùn.
Kí ni tèmi, èmi ò understand nǹkan tẹ́ ń sọ.
Kí ni dédé kí ni dé tẹ́ wàá múra kankan?
Ṣé mo lè rọ́mọ ìyá mi kí n mọ́ bá sọ̀rọ̀?
Lọ́mọ ìyá yín o.
Ìwọ o sì láwọn
How many times do they tell you before you know that Nigeria
Awo gidi. Tani? Ṣé bẹ́ẹ̀ kan pé mọ́tò ẹ pé mọ́tò mo gbé yín ni.
Ẹgbẹ́ tó ọ̀dà yàn mọ̀, ọ̀dà yàn mọ̀ ni.
Ẹ,
Ọmọ tó jókòó.
Ta ni?
Èmi awo lọ́jọ́.
Ah.
Awo lólùpẹ̀nà.
Níbo?
Èmi gẹ́gẹ́ ní fáwọn olókun.
Ah, ẹ já bọ́ọ̀lẹ̀ dédé ń tẹ́ ń pè tí ń nípọn ju fẹ́mi o.
Dúró
Ẹ bọ́lẹ̀ o, ẹ bọ́lẹ̀ o, ẹ bọ́lẹ̀.
Mo fẹ́ mọ bí tó ti sáwọ́. Nígbà kò kí bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀. Ah, èwo dẹ̀ ni ẹ dẹ̀ ń ṣe, ẹ dẹ̀ ń ṣe òyòṣe ó sì rí ó ṣe kíni kíni ẹ kí ló kàn yín? Ṣé mo bá yín sọ̀rọ̀? Ẹ bọ́lẹ̀ jàre. Ṣé mo bá yín sọ̀rọ̀? Ọlọ́mọ ẹ̀ka ṣe rògbè kí ni tí?
N ó jẹ́ kó ọmọ lónìí.
Pé kí ni?
Ṣé bá láwo ni ọ?
Ẹ.
Èmi Olúgbòjì.
Kí ni?
Àjànàlúfẹ̀.
Ẹ.
Ọkùnrin rárá rẹ tí wọ́n bí omi.
Kí ni? Gbogbo ó ti pọ̀ ju tèmi lọ. Gbogbo ìtẹ́ ìkẹ́ àwo níta ni ẹni tí mo ń bá wí rè. Àwọn orú tiẹ̀ kọ́ ni mo ṣe. Ẹ kí ló kàn ẹ́? Ẹni kí torí kí ṣé wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Kí ni? Kí ló ń yọ? Kí ló ń yọ? Ó ń pọ̀fọ̀ mímọ̀ ń tọkàn, ó ń pọ̀fọ̀ mímọ̀ ń tọkàn. Ta ló ń bá wí? Ta ló ń bá wí?
Méje sọ lórí lórí dúró rẹ. Hallelujah, hallelujah.
Hallelujah. Àwọn èèyàn ò lè ṣe hallelujah.
Ẹ jẹ́ ká ṣe hallelujah bí ẹni tínú ẹ̀ dùn. A kú ọdún. A dúpẹ́ Ọlọ́run tó tún ń ṣọ́ wa. Tá a tún jọ rí ìkórè tọdún 2023. Tí èèyàn bá jẹ́ ẹni tó ní àròjinlẹ̀. Ìlú ó square ló fẹ́ kọrin àbí ẹni sùúrù ó square o. Mo kàn fẹ́ yá àwọn percussion yìí lò. Ta ló handle, ta ló play lead yìí náà? Ah, o ti ń ráwọn èrìkì náà. Ṣojú ń jà àwọn èèyàn, kí ló fi lù yẹn sọ? Mo fẹ́ fáwọn èèyàn lówó náà o, màá ṣe gífèrè o. Tó o bá gbọ́ lù. Mò ń bọ̀, mò ń bọ̀. Kí ló fìlù yẹn sọ? Mo fẹ́ fáwọn èèyàn lówó. Kí ló fìlù yẹn sọ? Mo mọ tó fìlù yẹn lù. Ẹ máa bọ èèyàn kan 1,000. Ìlù tí wọ́n lù yẹn, o gbọ́ kí ló fi sọ?
Ọlọ́run ọba, mo dúpẹ́. Ọlọ́run ọba, mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dú. Ọlọ́run ọba, mo dúpẹ́.
Àyàn tó lù yẹn lù. Hey! Ó lẹ́yìn ẹ̀yìn yẹn kọ́. Ó lẹ́yìn, mo mọ̀ pé ó lẹ́yìn. Hey! Kí ló lù? Kí ló lù lẹ́yìn? ₦500 ló gbà. Ó sọ délẹ̀. ₦500 ló gbà. Èrò èrò ẹgbẹ́ ò lè ẹ̀ wẹ́. ₦500 ló gbà. Jókòó. Monday àtijọ́ lẹ́yìn ₦500. Ó dé ní àbí àyàn tó bá yọ̀ mí jáde tó yọ̀ mí. Mo bọ̀, ta ló mọ̀? Kí ló lù? 1,000, 10,000 ni mò ń lọ. Kí ló lù? Kí ló lù? Máa bọ̀ tó bá mọ̀ iye náwó lẹ́yìn. Kí ló lù? Ẹ máa bọ̀. Kí ló lù? 10,000 ni mò ń lọ. Kí ló fi parí ẹ̀? Kí ló fi parí ẹ̀? Àjọ pé àṣe ìṣe tó ṣe, àṣe ìṣe tó ṣe, túlù túlù, wàá sọ ìparí ẹ̀. Ẹ́ẹ̀, àṣe ìṣe tó ṣe. Kí ló lù lẹ́yìn? Kí ló fi parí ẹ̀ lẹ́yìn? Ọ̀bọ ìbá yóò bá pa mí ni, ẹ bá pa mí ni. Ayọ̀ ẹgbẹ́ ìfilẹ̀ ìṣẹ́jú 3, ẹ ṣe bó ṣe wọ̀nyí. Mo fẹ́ káwọn èèyàn fi nira kí wọ́n á ṣe recognition, káwá kí àwọn èèyàn káàbọ̀ dáadáa officially. Hey! Ayọ̀ ebi yẹn ò fún wọn bá ń ṣe báyìí, eléyìí gbọ́dọ̀ fún wọn máa gbọ́. Lọ́wọ́ agbára iná. Àjọ̀dún ọwọ́ agbára yìí náà. Hey! Àti ríre ríre. Àyànjá lọ bẹ́ẹ̀. Ah! Kí ló ń bọ̀? Saxophone. Ṣé sáàsì ni? Ah! Oúnjẹ mi nìyẹn. Oúnjẹ mi lẹgbẹ́ délẹ̀. Saxophone.
Káké wọlé. Ọ̀nì ké wọ̀ ṣọ́ọ̀ṣì. Ẹ̀ ámùfẹ́ dáké. Ta ni máa bẹ́kúta dáadáa? Ẹni bá máa bẹ́kúta dáadáa nù yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ta ni máa bẹ́kúta dáadáa kó wá júwe ọ̀nà fún mi? Ẹni máa bẹ́kúta dáadáa. Ẹ tọ́ máìkì fún. Ẹ mọ̀ pé téèyàn bá dáadáa tán wá káléèyàn wà ní roundabout àdàtán kò yọjú sọ́nà Ọbántòkò. Ẹ mọ̀ pé tó bá yọjú sọ́nà Àké Aráàfin Aláké, ó bá yọjú síbi ipò ń lọ Ẹlẹ́gà, bó ṣe rí àdàtọ́tọ́ yẹn ẹ wá rí ẹ bó lẹ máa rí èwo dẹ̀ ni. Èmi ò ní rí kúgbà o, èmi ò ní rí kúgbà. Ó dà ká ní èèyàn wà ní NNPC, ṣe é mọ̀nà kálẹ̀ ti dé NNPC, bẹ́ẹ̀ ṣe kó lẹ́ NNPC ẹ̀ ń lọ ẹ̀kan rí stadium níbi tí wọ́n ti máa ń gbá bọ́ọ̀lù yẹn, ẹ̀kan kúrò ní ẹ̀kan tún rí cultural center, bẹ́ẹ̀ ṣe rí cultural center tán ẹ̀ wá rí.
Ẹ wá rí Kútọ̀, ẹ̀yìn á rí Kútọ̀.
Ẹ̀yin lẹ̀ ń lọ ibì kan.
Ẹ mo sọ ẹ máa rí Kútọ̀.
Ẹ̀yin lẹ̀ ń lọ, ẹ̀yin ni mò ń júwe fún. Èmi ò ní rí Kútọ̀ o. Ẹ̀yin lẹ̀ ń lọ, mò ń béèrè ẹ̀dẹ̀ ní ẹ̀ mọ̀nà. Èmi ò ní rí Kútọ̀ o. Ó dà, mo ṣe ń bọ̀. 10 litre epo, 10 litre gba AC. Ẹ mọ etí ó ń ta 10 litre ń sìn. Ayé gbà kan nìyẹn, èèyàn á máa lọ́tọ̀ bá lọ àtọ̀ ńsìn. Tá a bá bọ́ sórí express àsìkò yìí làwọn èèyàn mọ̀ pé wọ́n lè ṣe òdà tí èèyàn bá ń tráfù wá lè máa gbọ́ sáǹdì mọ́tò. Irọ́ ni a máa ń tàn tẹ́lẹ̀, epo ni, epo ni à ń tó ìsì travel tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n mi kan tó yẹ pé tá a bá ń travel ńgbà tí epo tiẹ̀ ṣì wà ní 185 àbí nǹkan kan ẹ̀, tá a bá ń lọ bó ti tọ́ ẹ sí, ah, mi lè travel kí n má tọ́ ẹ sí. Ó kàn dẹ̀ díjọ́ kan tá a jọ ń lọ, bọ̀dá roll down gbogbo glass. Mo ní kí ló dé? Ah, ó ló mọ̀ pé kò dá kéèyàn máa travel kó máa tọ́ ẹ sí, yóò ní gbọ́ sound, àwọn sound. Mo ní ah, ó ti yé mi, ó ti yé mi. Ẹ̀ n tó mú lásìkò yìí nìyẹn. Á daṣẹ́ gbọ́, ẹja máa yí mọ́, ẹ má wọrí, refinery máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní December. Ẹ ṣàmì. Àdúrà ni ọlọ́njẹ́ ó bẹ̀rẹ̀ iṣẹ́. Kọ́ṣàmì ni refinery máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní December. Wọ́n ní ti Port Harcourt képo tiẹ̀ wálẹ̀, kẹ́kọ̀ọ́ gbọ́ pé kó di ₦65. Kẹ́kọ̀ọ́ máa gbọ́ ìròyìn láàárọ̀ ọ̀la, kẹ́kọ̀ọ́ máa gbọ́ ìròyìn ọkàn ní ìjọba àpapọ̀ ti sọ wípé epo ti di ₦65 per litre. Àwọn èèyàn á fẹ́ rà fi ṣanra. Ẹlòmíì tó bá mọ́tò ẹ̀dẹ̀ ilé epo tó bá ní ẹ bá mi ta full tank, àdèmàkè kí ló dé? Ìyá ti jẹ́ mi gan. Ọlọ́run ló mọ̀jọ́ tí mọ́tò yìí ti ní full tank bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ̀. Láti ìgbà tí epo ti wọ́n tó ti wá bí 630, àwọn èèyàn ń yọra ní ṣókí, wọ́n ń yọra ní ṣókí. Ní Mushin lójúwòye gangan nítòsí Akálà. Ẹ̀sà ẹ mọ̀rú àwọn tó máa máa wá. Kò ní ṣe gbọ́dọ̀ wọn ní ṣe kọ jerímoyá máa fọ́n, kò gbọ́dọ̀ slow. Àwọn tá a máa ń play bẹ̀rẹ̀, gbọ́ mi, gbọ́ mi. Àwọn tá a máa ń play bẹ̀rẹ̀ wàá máa gbọ́ ṣe pé ṣe pé ṣe mi lóye bí kò ṣe ní Jésù mi. Ṣe pé mi lóye bí kò ṣe ní Jésù mi. Mo lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí sábà ń Jésù mi. Mo lè fò sókè kí sábà ń Jésù mi. Ṣe pé mi lóye bí kò ṣe ní bàbá, bí kò ṣe ní bàbá lóko. Àwọn dáríjì tí wọ́n ká kọ́ yẹn. Wàá.
Èmi kankan lè àbí fẹ́ lómi ṣe. Èmi kankan lè àbí fẹ́ lómi. Kúkúrú ẹ̀ lọ. Nínú ṣọ́ọ̀ṣì tiwa. Èrìà àtúnṣọ bẹ́ẹ̀ sà àti ní èrìà. Ṣẹ̀tìrá àwọn ìjọba àwọn tójú wòye náà wáyé. Àwọn tójú wòye ṣe ti rí. Mi ìsọfún máa wá sà. Ṣẹ̀rí pé àwọn tójú wòye ló àwọn tójú wòye wáyé. Olùṣọ́ máa kọ́lé ẹ máa gbọ́. Àwọn tá a máa ń kọ́ àwọn tá a máa ń kọ́ ní ṣọ́ọ̀ṣì wa ẹ̀ ọba gbọ́. Olùṣọ́ ready fún mi àbí? Ṣe ti ready fún mi? Gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé. Tó bá tó gbẹ́sẹ̀ lé, kó yá tètè gbẹ́sẹ̀ lé. Tó bá tó gbẹ́sẹ̀ lé, kó yá tètè gbẹ́sẹ̀ lé. Àṣà ọmọ parish wa pọ̀ mi. Àṣà ọmọ Mushin everybody. Ọmọ Mushin everybody. Wá gbá yìí. Tìrìrì tàràrà tàràrà tìrìrì. Tìrìrì tàràrà tàràrà tìrìrì. Àwọn ìjọ wa pọ̀, ta ló ń pè next year? Ó sì pọ̀ ṣẹ́ẹ̀tọ́ ayé bá ti sọ mí di musician. Ọlọ́run ní máa play lọ́mọ mi. Ẹ̀ẹ́dẹ̀ náwó wọ́n náwó ní parish wa yẹn náà ní o. Nígbà mástà bá dé àgbà kúrò lójú. Àwọn kára. Next, ta ló kàn? Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ fún yín padà. Ẹni tó ń jẹ́ Lánrè Tẹríba Àtòríṣe, ẹ wò gbà tó bẹ̀rẹ̀, very humble music wọn lè fi máa mọ̀. Orin tó máa kọ́ ọkọ̀ àwọn orin ojú àánú tẹ́yìn tó máa gbọ́ ọmọkùnrin dẹ́ ní díẹ̀ bù bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó Àtòríṣe máa bẹ̀rẹ̀, ẹ gbọ́ music tó fi bẹ̀rẹ̀. Àtòríṣe ooo, Àtòríṣe wọ́n dẹ̀ kó ń ké láàrin ẹ̀, orí rẹ̀ ó gbọ́dọ̀ dúró. Nígbà tó sọ bẹ́ẹ̀ tán, tó sọ bẹ́ẹ̀ tán, tó àbọ̀ lọ́wọ́ gbọ́ ni ó wá tún bẹ̀rẹ̀ sí ní pàṣẹ àbọ̀ lọ́wọ́ kò ní burú fún ẹ̀dìyẹ kó yẹ yìí dúdú òun. Àṣeyẹ lálákọ̀ ń ṣe kó àṣeyọrí, ṣùgbọ́n gbà tó di kó bló tán, gbogbo ọlọ́wọ́n àwọ̀ ká gbogbo èèyàn káànú ọlọ́wọ́n àwọ̀ kó jẹ́ ká jẹ́ kó bló. Ó fojú àánú bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ó bẹ̀ wá ń bẹ̀rẹ̀ akọ̀ bló níṣẹ́. Nígbà tá a sóríṣe tó bló tán, ilẹ̀ mọ̀ tó padà kọ́, orin wo lẹ mọ̀ tó padà kọ́? Wá gbowó, mo ń bọ̀ létà tún nìyẹn, létà tún nìyẹn. Gbà tó yá, ó di kókàndé gara wọ inú ṣọ́ọ̀ṣì báyìí. Àtúríṣe ẹ ti pẹ́ ẹ̀ látàárọ̀ tá a ti ń dúró nígbà tó bá débi. Àwọn kan dúró, wọ́n fẹ́ ṣe láàmì àwa tó bẹ̀ níbẹ̀rẹ̀. Gbàtú àdìgbà yẹn ẹ̀rọ afílẹ̀ o, ẹ̀fílẹ̀ ó ti ń ṣakọ ni o, ó ti ń ṣakọ torí ká hàn máa kọ̀ ní ẹ pè mí mọ́ ni, hàn pè mí mọ́. Ó kàn tún padà kó tẹ̀ ń pójú àánú ló jẹ wọ́n. Ó kàn tún padà, mo ti padà, mo ti padà sọ́dọ̀ rẹ̀ o bàbá. Ó padà bẹ́ẹ̀, òun nìkan kọ́. Ẹ jẹ́ ká wo mẹ́gà gba tí ẹ náà máa bẹ̀rẹ̀. Èrò orin tó fi bẹ̀rẹ̀, orin ojú àánú ni. Ẹ mọ orin tó bẹ̀rẹ̀ gbogbo gba yẹn máa ṣe ń wá ṣòó. Ẹ jọ̀ọ́ ẹ pè mí o, ọwọ́ agbára, ẹ jọ̀ọ́ ẹ pè mí o. Nígbà yóò ṣe bẹ̀rẹ̀, kò ìṣòwò, kò sí kankan. Ẹgbọ́n tó fi bẹ̀rẹ̀, ó ní orí ló ní ṣe. Orin yẹn máa ń dàbí pọ́n fẹ́ ké.
Ẹ̀dá ò láròpin o, Èdùmàrè fún mi ní mọ́ni. Èdùmàrè fún mi ní mọ́ni. Ọlọ́wọ́ àwòbá ilé náà tún ké, ilé náà tún bẹ̀ wá, ilé náà tún ké, ó tún bẹ̀ wá. Ọlọ́kọ̀ tún fún ní owó nígbà tó wó dé tán. Ọmọ ta ni bọ̀ ṣe ń gbọ́ ẹ mọ tí ẹ fi ọ̀dẹ̀ wọ nígbà tó kà gbogbo ibi tó ti ń sọ pé orí ló ní ṣe tí ẹ ti ń pè ó kàn débi kọ́kàn dẹ̀ pé látọwọ́ agbára náà Mr Mega ẹ máa play fún ọ a lè ráyè o, a lè ráyè. Ìjọ tó bá wá ráyè tó wá láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun busy lòun ò ṣe wá gbogbo ọjọ́ tẹ ẹ mọ tó kàn dẹ̀ ó ti ń gara sí. Ìrìn àjò mi gba London, ìrìn àjò mi gba gidigbá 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 gidigidi, ìrìn àjò mi gba Amẹ́ríkà, ìrìn àjò mi àwọn jẹ́ kẹ́ ẹ mọ̀ olùṣàní abájọ London ló lọ, Amẹ́ríkà ló lọ ní last year yẹn tí ò fi dá wa lóhùn. Ìbẹ̀rẹ̀ yẹn ni wọ́n fi máa ń bẹ̀rẹ̀. Ta ló tún kù? Ayé mi bá yọ mi gẹ̀rẹ́ òde kọ́ ló ní àkódà òjò mi wá ṣe mi tòrò ẹ tó gẹ ọlọ́mọ ẹ jẹ́ ká bless ilé, ẹ jẹ́ ká bless ilé. Ìka lọ gẹ́, ìka lọ gẹ́, ó ṣe lè gbé kérékèrè lórí ìka ó kàn lówó wá ni gbogbo ẹ̀ bá blow. Ìgbà tí gbogbo ẹ̀ blow tán, kí lẹ mọ̀tà ìfẹ́lẹ́ náà padà sí ṣẹ̀gbọ́n nígbà tó máa tó kàn máa dé tá láì bá kàn tó kàn sùá fún Mercedes yẹn dé bá yá tó kàn jókòó ní akọ̀wé hallelujah hallelujah. Ẹ mọ̀ Ọlọ́run ti wá ṣe blessing, wọ́n kàn change ni. Ìgbà yóò kàn dé di kẹ̀kẹ́ Mercedes olùṣọ́ ṣé ọ̀wá pa ẹ pẹ̀lẹ́ olùṣọ́ ẹ kú ṣe olùwà akàn pé kẹ̀kẹ́ wọn yẹn dé ní ọkàn dé ọkàn jókòó akọ́kàn bẹ̀rẹ̀ akàn máa wo àwọn onílù àwọn elégbè lẹ́yìn báyìí. Ibi tó tójú ẹ̀ ò bá tó akàn tẹ kẹ̀kẹ́ bọ́tì yẹn ni akàn tó tẹ bọ́tì yẹn wọ́n lọ ṣàánú èèyàn tí bàdà yín ká bá fi kẹ̀kẹ́ ṣakọ àwọn èèyàn kéèyàn fẹ́ yàrá ní ìṣeré o. Wọ́n ń pò pẹ̀lú wọ́n ń pò gan à ẹ̀sà wọ́n ń pò tó jẹ́ pé ìwọ tó ń wà pa tó ń rìn bọ̀ tó ń ṣe kí tó o fẹ́ wá kí wọn. Bọ́dà à lọ́sìn kùsẹ̀ táìmù tó ti fẹ́ dọ́dọ̀ wọn yẹn lọ́ máa tẹ bọ́tì kẹ̀kẹ́. Wọ́n ní ibi tí n bá jókòó sí ọ̀gá yín kápẹ́ là kọ́. Akọ̀tún tẹ bọ́tì yẹn padà ni short set short set ẹ̀ omi tó ti bẹ̀rẹ̀ ṣé ìlú yẹn wà bẹ̀ ẹ kàn bá mi fi jáàmù ẹ̀ ní ibi tó ti bẹ̀rẹ̀ ni ọ́. A ní tọ̀tẹ́ ẹ̀ mọ́lẹ̀. A ṣe kan yẹn wá stop lọ, a tún wọ̀ a tún tẹ bọ́tì. Ìgbà tó dé pé kò ń ṣe onífọwọ́ ìgbà fọwọ́ yíyẹ ibi tí wọ́n bá jókòó náà máa wà tán máa fi play tán tọ́lá yẹn lè kàn yàn lápá àgàgà tí smoke ẹ̀ bá ti bàjẹ́. Ó ra bòkí tí smoke kẹ̀kẹ́ ẹ̀ bàjẹ́ rí ní Ṣàpọ̀n. Ọmọ tó ń ti àpò kíkan ti bínú jù lẹ́wẹ̀ ọ̀gá kéè kéè and a break when and a broke man. Àwòkí tí smoke ẹ̀ bá tọ̀tẹ́ ẹ̀ mọ́lẹ̀ àtúnjíjà yẹn tún sáré wo bẹ̀ tọ̀tẹ́ ẹ̀ mọ́lẹ̀ tọ̀tẹ́ ẹ̀ mọ́lẹ̀ tọ̀tẹ́ ẹ̀ mọ́lẹ̀.